Agbára Ọlọ́run dé ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì. Ṣàìfojúsọ́nà parí torí wọ́n rí ẹ̀mí gbà. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. Láwọn iná balẹ̀ wọ́n, wọ́n sì wàásù ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́, wọ́n yí padà sọ́lọ́run. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. Àwọn ọ̀nà fún ẹ̀mí mímọ́, gbogbo wa fohùn ṣọ̀kan. Kò lè rí iná ṣẹ́ Olúwa tí a ṣe nínú ọ̀rọ̀ rẹ̀. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisi wa. Jọ̀ọ́ fi agbára rẹ̀ kún wa, fún wa ní ìbùkún tá a fẹ́. Fi ògo rẹ̀ kún ọkàn wa, bá ti ń fi ìgbàgbọ́ béèrè. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisi wa, kí ó sì baptisi wa, kí ó